3 million naira ni wọ́n kó fún mi láti fi ṣètọ́jú ọmọ mi Tìmílẹ́yìn. Ah, odidi ₦3 million, one, two, three, yányán fún èmi nìkan tán. Ah, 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 mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́. Ah, níbo ni kí ti rí tó bá ka èmi gan bí mo ṣe wà, ṣé mo tó? Ẹ wo bẹ́ẹ̀ ṣe rí mi báyìí lẹ́nìí, ọlá Ọlọ́run, ọlá Ṣéhù ni o. Àwọn ló jẹ́ kí n jẹyàn bí mo ṣe wẹ́, àwọn ló jẹ́ kí n jẹyàn láti orí títí délẹ̀ tẹ́ ẹ̀ rí yìí o. Àwọn ló jẹ́ kí n jẹyàn o. Ah, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ tí bá ní kí n máa dúpẹ́ látẹ̀lé títí dọ̀la, ah, kò tó nǹkan tẹ́ ti ṣe fún mi. Mo dúpẹ́, mo dúpẹ́. Mo lè tún fi àkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin aláàánú mi fún ti Tìmílẹ́yìn, tẹ́ ẹ̀ ń fowó ránṣẹ́ sí mi, tẹ́ ẹ̀ ń pè mí, tẹ́ ẹ̀ ń ṣàdúrà fún mi lórí Tìmílẹ́yìn. Mo dúpẹ́ gan lọ́wọ́ yín ni. Àpò yín ò ní gbẹ o. Gbogbo ibi tẹ́ ti wá mú owó náà, Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò fún yín. Ẹ wá nínú kan tán kẹ́ tó rí mi o. Àwọn ọmọ yín, ẹ jèrè wọn lágbára Ọlọ́run. Ẹ ní ṣe iṣẹ́ fún ẹlòmíì jẹ. Ẹ̀yin tẹ́ fi ọwọ́ yín tẹ́ fi ṣẹ́gun sí yín, ẹ̀yin náà lè máa jèrè ẹ̀ lágbára Ọlọ́run. Mo fàkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ olóore mi, aláàánú mi, Ṣéhù. Ah, Ṣéhù, ah, màá máa dúpẹ́ fún wọn ní títí ayé mi. Mo máa máa dúpẹ́ ni, nítorí pé ọjọ́ tí mo wá bí, tẹkúntẹkún mà ni mo ṣe wá, ni mo fi wá bí tí mò ń rá bàbá. Pẹ̀lú omijé lójú báyìí tí mò ń sunkún bí egbére, torí mi ì mọ ibi tí mo fẹ́ gbọ́rọ̀ ọmọ mi gan mọ̀ mọ́. Ṣe bí mi rè lénìí? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé mo ráàánú gbà látọ̀dọ̀. Kò ń ṣèmi nìkan o, tẹ bá rí ọjọ́ náà bíbà yìí, àwọn àgbàlagbà tò, ọmọdé tò, bí mi ṣe bá lé wá, ní mi ìbóúnjẹ wá, gbogbo wọn bọ́n ṣe wá nínú wọn dùn lọlé. Mo dúpẹ́, mo dúpẹ́, mo ṣé wo tí bá ní kí n máa dúpẹ́ láti èmi títí dọ̀la, in fact, ọ̀túnla ni máa parí ọ̀rọ̀ mi. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, mo dúpẹ́ fún àtìlẹ́yìn yín nínú ayé mi. Ah, bẹ́ẹ̀ ṣe ṣe léyìí fún mi, inú yín máa dùn kalẹ̀ ni. Gbogbo nǹkan tẹ́ bá béèrè lọ́wọ́ Ọlọ́run ní dáadáa, ní rere, Ọlọ́run á máa bá mi fi fún yín. Ọjọ́ yín á wá pẹ́, á dà, ẹ dàgbà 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 dàgbà. Kò sí nǹkan kan tó máa ṣe yín.
Ní gangan ni àbá máa pè ní ọlọ́pẹ́, because tí ò bá sí ẹ̀yin, kò sí nǹkan tó ń jẹ́ Young Sheikh. Tí ò bá sí ẹ̀yin atinilẹ́yìn ẹ̀dá, tí ò bá sí ẹ̀yin tí ẹ ready láti fi ìwọ̀nba ìdùnnú tẹ́ ní mú mi jẹ́ aláìnínú, níbo lèmi fẹ́ wà? Ẹ̀yin ni gbogbo ọpẹ́ àti ìyìn, ẹ̀yin ni ó tọ́ sí lọ́dọ̀ mi, tí ẹ̀yin náà tún mọ̀ wá fi ọpẹ́ tó tún ju ọpẹ́ lọ ránṣẹ́ sí Ọlọ́run, kí Ọlọ́run lè bá mọ ṣe àlékún èyí tó ti fún yín yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tí mò ń pè tẹ́ ń jẹ́ mi, ìbànújẹ́ ò ní wọlé yín o, àìsàn ò ní wọlé tọ̀ yín o. Well, alhamdulillahi rabbil alamin, very soon, because mo rí pé kinní yẹn ó ń worst sí nígbà tí ò rí owó fi tọ́jú ẹ̀, but now mo believe pé pẹ̀lú ògùn Ọlọ́run, láìpẹ́ yìí tí ìyá ẹ̀ máa fi gbé wá, inshallah, ìyàtọ̀ la máa rí, because wọ́n ní tí owó bá ṣe tì, ilẹ̀ ló ń gbé. Because tẹ́ bá wo ojú yẹn, ẹ wo bí ẹ̀kẹ́ rẹ̀ kò wú tẹ́lẹ̀, so ó ti wú nísìn, because kò tí ì sí tọ́jú nìyẹn. So nísìn nígbà tó ti délẹ̀ nísìn, tó bá délẹ̀, gbogbo nǹkan ó ti ṣe kíni, ó ti wà ókè nìyẹn. So fún di èyí, ó wù wá kí Tìmílẹ́yìn kó sọ̀rọ̀, but ẹnu rẹ̀ dà pé wú. So láìpẹ́ ó máa sọ̀rọ̀. Àwa dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, ojú tẹ fún ìwà òní fọ́, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Èmi ọmọ yín náà ni Sheikh Abibulayi Abdullahi, Young Sheikh. Thank you so much. Salaam alaikum wa rahmatullahi wa barakatuh.